Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo gbóhùn tó dùn dé o, ẹ wá bá ń bù lá. Mo gbárùgbó ọjọ́ dé, oyin mọ́mọ́ ni, ẹ wá bá ń gbé ga. Mo ní mo gbóhùn tó dùn dé o, ẹ wá bá ń bù lá. Mo gbé bàbá mi dé, oyin mọ́mọ́ ni, ẹ wá bá ń tọ́lá níbẹ̀. Bàbá mi oyin mọ́mọ́ àdó. Gbogbo ẹni bá ti mọ̀ ọ́, ó ti mọyin. Gbogbo ẹni bá ti mọ̀ ọ́, ó ti mọyin adùn. Oyin, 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 oyin ni bàbá mi, oyin adùn. Mo ní bẹ́ẹ̀ ni bí ò bá bímọ, ọba ti mọ̀ ọ́, ó ti dọlọ́mọ. Olórí burúkú, wọ́n máa dolórí re. Mo ní gbogbo ẹni tó bá ṣe rádaràda, bó bá ti mọ̀ ọ́, ọ̀nà wọn á sì di rere. Mo ti gbóyin tó dùn dé, ẹ wá bá ń bù lá. Mo gbé bàbá mi dé, mo gbé Olódùmarè dé, ẹ wá bá mi máa gbé ga. Kábíyèsí ni ọ́, oyin mọ́mọ́, oyin àdùn. Wọ́n ní mo gbóhun tó dùn dé, ẹ wá bá ń bù lá ń bẹ̀. Mo gbóyin dé, ẹ wá bá ń tọ́lá. Nítorí pé ẹnìkan kì í foyin sẹ́nu báyìí kó tún bojú jẹ́ tàbí kó dojú rú. Ta wá lóyin bí ò ṣe Lédùmarè bàbá mi òkè. Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run. Bàbá tó mọ̀ mí láti inú ìyá mi. Bàbá mi tó ti mọ̀ ọ́ ká tó mọ̀ ọ́. Tó sì ń fayé rẹ̀ ṣe ribiribi, tí ń fayé tèmi gan ṣe dáadáa. Òun lóyin mọ́mọ́ oyin adùn tí mo gbé wá lóòrọ̀ ẹ̀ ní kó wá bá ń bù láńbẹ̀. Bó bá ti mọ̀ ọ́, bó bá ti mọ bàbá òkè wípé gbogbo ohun tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀ pátápátá náà ni ó ṣe fún ọ. Ohun tó dùn náà ni kó mọ̀ bù lá lọ ní ọ̀dẹ̀ tiẹ̀ lọ́hùn. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ eré bá ti ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, èmi àti èjìmí náà lájọ bọ́ sórí ètò. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Ojúmọ́ re ni o.
Gbogbo ilé ńkọ́, ṣàáfíà ni?
Àlàáfíà ni, èmi tiẹ̀ ti rí pé àlàáfíà tiẹ̀ ní lápá ọ̀dọ̀ tí Torí gbogbo ẹ̀ ló ń taná ló ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Ah, ó ga, ń dọ́gbìnrin ni.
Bí ọ̀rá epo.
Iṣẹ́ gírígírí bí gòlóńdí àbí ẹ̀ ò sì mọ̀ bí ẹ̀ ò sì kọ́bọ̀ lápò mi gan.
Fìyẹn lẹ̀. Àṣírí bíbò gangan òun lọ́ba ọrọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní sáà tá tiẹ̀ wà yìí? Èèyàn tí ò bá rí owó, tí ò bá jẹun, tí ò bá ṣe, tí ò bá, ó máa máa lejú ni.
Ah.
Kò lè máa smile bó ṣe ń smile yìí.
Ń bò.
Kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe fẹ́ package tí ò sí rárá.
Ń bò.
Ẹni tí tọ́rọ́ bá ti wà lọ́wọ́ ẹ̀, tó tí a lè jẹun, tó lè jẹun, ó jẹ́ ń dẹ́rìn pa ẹ́.
Àti kọ́bọ̀.
Mo bá lọ síbì kan, wọ́n ta, mo nílò aṣọ funfun. Òde kan la wọ́n pe aṣọ funfun fún. Mo bá rí aṣọ funfun yẹn ló wù mí.
Ó wá ibà rẹ̀.
Mo bá ya bẹ̀, wọ́n bá pe owó aṣọ fún mi. Ah, mo bá mú jó.
Ó yá gbérọ́.
Wọ́n bá ní, "Ah, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó máa ṣe gbá." Wọ́n ṣáà market fún mi gẹ́gẹ́ bí àwọn ọlọ́jà.
Bẹ́ẹ̀ ni.
Mo ní gbogbo ohun tẹ.
Òótọ́ sì ni.
Àbí mo ní gbogbo ohun tẹ kúkú sọ ló dáa.
Bẹ́ẹ̀ ló sì yé mi.
Bí èèyàn bá ti ṣiṣẹ́, ó yẹ kó wọṣọ, kó ṣe kó mọ̀. Ṣùgbọ́n ohun tó wà important jù láyé tá wà yìí, òun ni essential, oúnjẹ ni.
Orí tí mo ti bẹ́ẹ̀ ṣe báyìí.
Oúnjẹ sì rè, òun gan ló tún wà expensive jù, òun gan ló wọ́n jù. So ohun tí mo fẹ́ fàyọ ni pé gbogbo wa tá à ń rí oúnjẹ òòjọ́ wa jẹ. Ọpẹ́ ńlá ni fún gbogbo wa.
Ọpẹ́ ni o.
Torí Bíbélì gan sọ pé fún wa lóúnjẹ òòjọ́ wa jẹ. Tá a bá ti jẹ tòòjọ́, káyà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àá, wọ́n ní ẹni tí ó bá ti jẹun, tí ikùn ẹ̀ kún, tí ó ṣàìsàn, Ìrètí ọ̀la wà.
Ìrètí ó rẹpẹtẹ wà fọ́la.
Ah,
Ẹ a dúpẹ́ fún Ọlọ́run ọba Aláwùrábí tó jẹ́ ká lè róúnjẹ jẹ ní gbogbo bó tilẹ̀ wù kí ọ̀wọ́n gógó oúnjẹ kó wà tó. Ẹ wá kàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ ní àkọ́tún lónìí, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń fi ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Ayé wa ó máa rẹwà ní láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la kí ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, aya wọn ló mú Èkìtì. Ẹ wá mú kalẹ̀ lónìí. Lónìí ó máa ṣe ọwọ́ èmi àti èjì mi tí àjọ máa jà àgbà lọ́wọ́ ara wa, tá a sì máa mú, a máa mú ẹ̀yin olólùfẹ́ wa rin ìrìn àjò kan tó ṣe pàtàkì láàárọ̀ yìí. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Ẹ mú kalẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú ta ìkú bàbá baálé ọ̀rọ̀, kẹ́ máa bá wa bọ̀ lórí ètò láàárọ̀ yìí. Ẹ máa bá wa kálọ.
Ó ṣe wọn ìkejì mi, ẹ bá ti ń sọ pé lórí ètò lẹ́ni, ẹ rí ojú ọlá, ẹ tún rí ojú ayọ̀, ẹ rí i pé ojúmọ́ ọlá, ojúmọ́ ayọ̀ náà ló mọ́ yín, òun náà ló mọ́ àwa náà nínú ilé agodo wa ń bí. Bẹ́ẹ̀ tí ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá ti rí wa lórí ètò báyìí, bẹ́ẹ̀ bá ti rálejò, ara ọ̀tọ̀ ara ọ̀tún ló tún máa
jáde, ló tún máa jáde
sí. Nítorí pé ẹni yìí á dùn yàtọ̀, ẹrẹ̀bẹ̀ntẹ́ ni ara ẹ̀, nítorí ọlọ́tọ̀ sọ pé tòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ní títọ́lù, ọ̀tọ̀ ní títọ́lù, ọ̀tọ̀ tún ní títọ́lù tọ̀lù, bí àwọn bá mi wọ́n ti mọ̀ ń sọ náà. Ṣé wàá rí lẹ́ni ẹ̀ kó tó di pé àti ẹ̀ máa lọ gbọ́ ọ̀rọ̀ mọ̀ràn, à ń lọ sí ibi àpèjẹ Ayọ̀ ń gbénú Akéwèjẹ
ọdún 2023.
Bẹ́ẹ̀ ni, à ń lọ síbi àpèjẹ Ayọ̀ ń gbénú Akéwèjẹ 2023. Ó lágbára, nǹkan kì í bẹ̀ wọ́n. Ṣó tẹ̀ wá rí ibi òde Ayọ̀gbénu Akéwèjẹ tá à ń lọ léni, ó máa mú wa sọ púpọ̀ lọ́rọ̀ fún àwọn òbí àti alágbàtọ́ àti àwọn ọmọ wa náà. Ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn òbí àti alágbàtọ́ la máa ti bẹ̀rẹ̀. Kó tó wá di pé a máa lọ sádùúgbò yẹn, àkórí ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣíra wa létí lónìí, òun ló máa pe àkórí ẹ̀ ní kọ́ bí a ti ń fọ̀rọ̀ síkùn bí àgbà.
Fọ̀rọ̀ síkùn bí àgbà.
Bí àwọn bá mi ti máa sọ nìyẹn, wọ́n ní ká fọ̀rọ̀ síkùn bí àgbà, nítorí pé kì í ṣe gbogbo aṣọ báyìí
là ń sá lóòrùn.
Gbogbo aláǹgbá ló dakùn délẹ̀.
Àmọ́ yìí tínú ń run.
Àmọ́ yìí tínú ń run. Àmẹ́ni nínú ẹni. Àmọ́ rẹ̀ nínú ọ̀tá. À ń sọ̀rọ̀ kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Baálé mi, wọ́n á gbọ́ ẹnìkan tó ń kọrin wípé Ọlọ́run tí ò ṣe ọ̀rẹ́ àwọn ọ̀tá mi ló bá dúró báyìí.
Wọ́n wá ń yẹ orin yẹn wò àbí?
Wọ́n wá yẹ orin yẹn wò pé Ọlọ́run tí ò ṣe ọ̀rẹ́ àwọn ọ̀tá ẹ̀.
Èmi náà ti rò ó rí o.
Ọ̀rẹ́ gbogbo ayé ni.
Ọ̀rẹ́ gbogbo ayé lọ́lọ́run.
Ọlọ́run. Tọ́lọ́run bẹ́ẹ̀ mọ̀ pé ẹnìkan ọ̀tá ẹ̀ ni.
Ọlọ́run tó ń rọ̀jò fún gbogbo ayé, àtèèyàn burúkú àtèèyàn rere.
Ẹni tó pè lọ́tá ẹ̀ yẹn, Ọlọ́run rọ̀jò fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó pè lọ́tá ẹ̀ yẹn, ó máa wojú Ọlọ́run pé Ọlọ́run ṣàánú fún mi.
Á dẹ̀ dá lóhùn.
Ọlọ́run máa ṣàánú.
Ọlọ́run tó ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì gbogbo wa pátápátá.
Ó wá ní, wọ́n wá fi àdágbà ọ̀rọ̀ yẹn tì síbì kan pé àwọn wá rò lẹ́ẹ̀mejì pé àfi tí ò bá ń ṣe èèyàn ni àwọn ọ̀tá tí arábìnrin yẹn ń Pé bóyá àwọn principality among power.
Bóyá ẹranko ni wọ́n. Ipa ẹ̀hẹ̀, torí tó yẹ pé ẹranko ni, Ọlọ́run gan ṣàánú ẹranko, ẹyẹ ojú ọ̀run.
Dáadáa, ẹranko ò dẹ̀ lè ṣọ̀tá èèyàn gan.
A lè sọ.
Wípé àfi tó bá jẹ́ wọ́n wá fi tì sẹ́gbẹ̀ẹ́ kan pé òkè o.
Bóyá ẹranko kan ṣẹ̀wọ̀n.
Bóyá ká wò pé òkè, bóyá principality and power.
Àwọn ipá àti agbára àìfojúrí.
Ẹ o, ti bí òkùnkùn. Bóyá ká pé ká lè sọ pé òkè àwọn yẹn ni ọ̀tá tí ẹni yẹn ń sọ, a lè gbà pé òkè Ọlọ́run ṣe ọ̀rẹ́ àwọn eléyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti ẹ̀yin ni, ọ̀rẹ́ gbogbo ayé ni bàbá tó wà ní òkè. N tá à ń sọ.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, n tá à ń sọ òun náà ni pé ká kọ́ bá ti ń fi ọ̀rọ̀ síkùn. Ṣé bóun la rọra sọ yìí sìn pé ọ̀rẹ́ gbogbo ayé ni. Ẹni tí wọ́n pè lọ́tà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O mọ̀ bóyá ọ̀rẹ́ Elédùmarè ni.
Ṣé rí gbogbo wa pátá, àwọn olórin kan náà ló máa ń sọ pé ibi mo ti ń wọn, ibi tí kódà a máa ń sọ nínú ọ̀rọ̀, a tún máa ń sọ nínú ọ̀rọ̀ àdúrà pé a mọ ohun tá à ń ṣe tá Ẹni tí ìwọ rò pé ọ̀tá ẹni, Ọlọ́run kì í ṣe ọ̀rẹ́ tàbí kì í ṣe ọ̀rẹ́ Ọlọ́run.
Kéṣù má ba bẹ̀ jẹ́. Ta fi ń wọn Ọlọ́run.
Ó mọ nǹkan tí ó ń ṣe fún Ọlọ́run tó ń dùn mọ́ Ọlọ́run nínú, tọ́lọ́run fi ń gbọ́ tiẹ̀.
Òun àti Ọlọ́run tó ń dùn mọ́ Ọlọ́run nú. Nǹkan tí ibi tí mo fẹ́ lọ tún wò nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ṣé o mọ̀ wípé Uriah nínú Bíbélì, òun náà ọmọ Ọlọ́run ni. Á wojú Ọlọ́run báyìí. Ṣé o mọ̀ pé tó bá wo nǹkan tí David tó ṣe fún òun, tàbí táwọn mọ̀lẹ́bí ẹ̀ bá wo nǹkan tí David ṣe fún ká tẹ̀ pé òun ti kú, wọ́n ti pa àwọn sójú ogun, tán pa sójú ogun tán kán lè fẹ́ ìyàwó ẹ̀. Wọ́n á máa sọ pé, "Ah, Ọlọ́run, àfi kò ṣe dájọ́ ọ̀tá wa o, ọ̀tá wa David o, tó pa wá lọ́mọ jẹ o, tí ò já jèrè, bóyá ọmọ ẹyọkùnrin ẹyọkan tó bí nítorí olórí ogun ni Uriah."
Dájọ́ ọ̀tá wa kíákíá báyìí.
Ṣé David tí wọ́n sọ pé Ọlọ́run ṣe dájọ́ ọ̀tá wa David tó sì jẹ́ òun lẹ́yìn lójú Elédùmarè, òun ni best friend Ọlọ́run.
Elédùmarè. Lábẹ́ bó tiẹ̀ tilẹ̀ wù kó rí, tí a bá sọ pé Okay, oya.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn o, pé ibi tó o máa ti fọ̀rọ̀ síkùn bí àgbà ni pé gbogbo àwọn tó fẹ́ ṣèwọ ní jàǹbá tí wọ́n ń wò pé Ọlọ́run máa gbèjà mi, ò mọ̀ bóyá best friend Ọlọ́run ni wọ́n.
Lẹ́yìn kó yá fọ̀rọ̀ síkùn bí àgbà.
Ó dẹ̀ better fún ẹ kó o tètè ya mọ́ Ọlọ́run nìkan pẹ̀lú tiẹ̀.
Nínú ikùn ẹ.
Kó má jẹ́ kí ọmọlàkejì ẹ rí ẹ ṣe pẹ̀lú àdúrà
Òun náà pẹ̀lú àdúrà àti ẹ̀bẹ̀ àti gbogbo ẹ̀.
Àti kó mọ bí wọ́n ṣe máa ń farapamọ́ díẹ̀díẹ̀.
Òun náà ni àwọn ọ̀rọ̀ inú Bíbélì, àwọn ọ̀rọ̀ àgbàlagbà míì náà tí máa fi sọ pé ó kúkú dáa. Sọ pé mo fi ẹ́ sí kóòtù Ọlọ́run. Mo fi ẹ́ sí kóòtù Ọlọ́run yẹn gan ò nílò láti sọ lẹ́nu.
Mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run.
Mo fà ẹ́ sí kóòtù Ọlọ́run.
Eléyìí tọ́lọ́run bá fẹ́ sáré gbẹ̀san ẹ̀ kíákíá, yóò sáré gbà.
Ah, kò kúkú nílò àti sọ síta gan pàápàá.
Ó ti rí ibi tó téèyàn ti ṣẹ̀ rí tó jẹ́ ìwọ fúnra ẹ ló tún máa jẹ pàṣán. This life no balance.
Ṣe bí kan náà la sọ láàárọ̀ yìí tó jẹ́ pé gbogbo ìwà tó ń wù sí wa jẹ́jẹ́lì tó ṣe tá rọra jókòó wa tá a fọ̀rọ̀ síkùn bí àgbà.
Bẹ́ẹ̀ ni.
Tán tún ń pè wá pé, Ẹ má má bínú.
Tá rọra wò ṣe ayé. Ọlọ́run ti gbèjà ni.
Kò má rí bẹ́ẹ̀.
Olùgbèjà lọ́lọ́run.
Sórí ọlọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá fọ̀rọ̀ síkùn bí àgbà lójú àwọn ẹlòmíì, ó máa dàbí pé ọ̀dẹ̀ ni, kò gbọ́n, kò mọ nǹkan tó ń ṣe.
Ìyẹn á dàbí pé èèyàn ọ̀dẹ̀ àbí èèyàn ò gbọ́n.
Ní ọdún ọjọ́ kan ni mo rí tí ọmọ kékeré kan tó gbé kinní yẹn sórí kinní status ẹ̀ WhatsApp ẹ̀ pé téèyàn bá dákẹ́, téèyàn bá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo wá pè, mo ní, "Ah!" Mo ní mo máa ń rò pé bóyá ọ̀lẹ ni mí àbí bóyá torí pé mò ń bẹ̀rù ìjà ni mi ò ṣe kí n tètè sọ̀rọ̀. Ó ní rárá o, ó ní, à, ó ní ìyẹn gan ló dáa jù torí ọjọ́, torí ọjọ́ tẹ bá máa bẹ́ ẹ, àṣẹ yẹn máa múlẹ̀ gan gbogbo àwọn nǹkan àwọn èèyàn pé, àá, ẹni yẹn ti gbúdọ̀ ṣe é kọjá ààyè ẹ̀ kó tó di pé
Òun ló dáa. Bẹ́ẹ̀ni. Kì í tí ẹ ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lórùn. Kì í ṣe gbogbo ibi tó bá ti pàtẹ ìjà náà lèèyàn ti lọ sọ pé alágbára ni mí.
Bí àwọn ọmọ tá a sọ pé wọ́n máa ń múra ìjà lẹ́ẹ̀kan tó lọ ilé ọkọ.
Kì í ṣe gbogbo ibi tó bá ti pàtẹ ìjà lèèyàn náà ti gbọ́dọ̀ lọ máa sọ pé Ẹ ṣẹ̀yìn bí àyà.
Ó wá ṣapá bí àyà.
Ó wá ṣẹ̀yìn.
Ó fẹ́ bùgá wọn ni.
Kì í ṣe gbogbo ibẹ̀ lèèyàn ti máa lọ sọ pé alágbára ni mí. Torí ẹ̀ làwọn bàbá wa ṣe sọ pé mọ̀jà mọ̀sá là mọ akíkanjú.
La fi máa kíkanjú lójú ogun.
Wọ́n ní akíkanjú tó mọ̀jà tí ò mọ̀sá.
Bẹ́ẹ̀ ni.
Irú wọn ló máa ń bógun ibòmíì lọ.
Ló máa ń bógun. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé tí èèyàn náà bá rọra fọ̀rọ̀ síkùn, bóyá ọ̀rọ̀ tó tẹ̀ yẹ kó ti fèsì, tó ò tí ì fèsì, kò túmọ̀ sí pé èèyàn gọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rọ̀ míì dẹ̀ lélẹ̀ yìí, wọn ò tí ì tó àsìkò láti sọ síta Nítorí àwọn ẹni bí tá à ń sọ yìí,
Láti sọ síta. Ọjọ́ tọ́jọ́ ọ̀rọ̀ bá dé.
Kán má bẹ ẹ pa lórí.
Ọjọ́ tí wọ́n bá máa sọ̀rọ̀ yẹn síta, ìyẹn ni akíkanjú tó mọ̀jà, tó mọ̀sá, òun ló máa wá ròyìn ohun tó ṣẹlẹ̀ lójú ogun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọjọ́ yẹn ni wọ́n máa wá sọ gbogbo àwọn ohun tó ti fi síkùn yẹn.
Nígbà tí ò bá bá ogun lọ.
Nígbà tí ò bá bógun lọ.
Nígbà tí ò bá bógun lọ. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́ bá ti ń fi ọ̀rọ̀ síkùn bí àgbà. A ti wò sọ́tùn, a ti wò sósì, a ti wò sọ́nà méjì. Ọ̀pọ̀lọpọ̀ ó lè jẹ́ àṣírí tá a fi sí ẹ lọ́wọ́ ni. Kò dìgbà tó o bá sọ̀rọ̀ ẹ di CNN.
Ó ga BBC, Kaftan Television.
Lórí pé ọ̀rẹ́ ẹ finú hàn ẹ́, ó fi àṣírí sí ẹ lọ́wọ́. Nítorí pé tó o bá lè fọ̀rọ̀ síkùn bí àgbà, ó dáa. Ìsọ̀wọ́ àgbà náà ló ń fọ̀rọ̀ síkùn.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ náà sọ pé bí àgbà, torí wọ́n ti mọ̀ pé àwọn ọmọdé talkative ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àti tójú wọn tó.
Àtèyí tí ò tó.
Àti tójú wọn ò tó.
Ìtọ́ máa fi dẹbí rú gan gbà tán máa sọ wọ́n ní mọ̀.
My mommy, my daddy, Somebody call my mommy. Somebody do this.
There's no number, nọ́mbà kan máa ń pe mummy mi gbogbo ìgbà.
A ṣe báyìí, a ṣe báyìí, ìyá ṣe báyìí. My mommy, what enter your eyes?
Kòkòrò wọnú ojú yín ni.
Kí ló kó sí yín lójú?
Àwọn á tún ní pé ojú làgbà ń yá, kì í yánu.
Àgbà ò yá ni. Àgbà náà ni. Torí ẹ̀ náà ṣe ní ká fi wà jọ
Àgbà yẹn wà ń ṣọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà ṣe ní ká fi wà jọ àgbà.
Bẹ́ẹ̀ni.
Àìmọye ọmọ kéékèèké ni wọ́n níwà bí àgbà.
Bẹ́ẹ̀ni, tó gbọ́n nínú, tó gbọ́n lẹ́yìn.
Wọ́n níwà bí àgbà. Àìmọye àgbà tó jẹ́ pé ìwà èwe ni òun náà ṣe máa ń sọ fún.
Àti wá gọ̀.
Òun náà ṣe máa ń pa òwe fún wọn. Tán bá bá àgbàlagbà nídìí ìwà èwe, wọ́n á ní, "Àáà, àgbà ò dẹ̀ yẹ kó máa ṣòro bí èwe.
Bẹ́ẹ̀ni. Ṣe kéwe báyìí, bí èwe.
Àgbà ò yẹ kó máa ṣòro bí èwe." Nígbà bá ti bá àgbàlagbà kan tó ti sọ nǹkan tí ò yẹ kó sọ, kò sí ìgbà tí wọ́n ò ní sọ fún pé, "Àáà, ẹ ti kéwe.
Ẹ fẹ́ kéwe o.
Àgbà ò gbọdọ̀ bẹ̀rẹ̀ ṣòro bí èwe."
Àgbà ò dẹ̀ yẹ kó máa Wọ́n á ní àgbà kì í wà lọ́jà kórí ọmọdé ó wọ́ là ń sọ. Ṣé wàá jẹ́ báyìí? Ṣé wàá wọ́ gbogbo ẹ̀ dànù báyìí?
Ẹ ti wọ́ everything papọ̀. Ẹ gbọ́ nǹkan tí a sọ lórí náà ni pé ká kọ́ bí a ṣe ń fi ọ̀rọ̀ síkùn bí àgbà, bá ṣe ń fi àwọn àṣírí díẹ̀díẹ̀ tí ò yẹ kí etí kẹta kó gbọ́, bá ṣe ń fi pamọ́. Àwọn àṣírí tí ò yẹ kí etí kẹta kó gbọ́ gan náà nípa tiwa náà, ká bá lè dé bí Ibi tá ń lọ.
Bẹ́ẹ̀ni, tá ń lọ. Torí àkóbá tí ọ̀rọ̀ ta fi ẹnu wa sọ tó ń kóbá tó ń ṣe sínú ayé èèyàn ó pọ̀ ju ohun tí wọ́n kàn ń ṣe àhesọ lọ.
Ó pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ni.
Tó bá ti jẹ́ ìwọ ló fẹnu ara ẹ sọ, wàá gbọ́ òun ló sọ fún mi. Òun fúnra rẹ̀ ló sọ náà.
Ó dáa, ẹ jẹ́ á kọ́ bá ti fi ọ̀rọ̀ síkùn bí àgbà, ohun tó dáa ni, tó lè jẹ́ ká mórí délé pàápàá náà ni. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. A fẹ́ dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tí a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a máa sọ lénìí. A máa bá ọmọdé wí, a máa bá àgbà wí bá a ṣe sọ. A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ti sọnù, mèremère tó ti sọnù nínú àṣà wa àti ìṣe wa. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lóòrè ní, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Yétúndé ọmọ aya Adéyẹmọ. Aya Adéyẹmọ ni ọmọ dúdú Yẹmí.
Ẹ ṣeun ìyá wa.
Ó dáa tá a kì í délé délé.
Aya Ọ̀nàbàjọ.
Ẹ̀yà, bá kó tó di pa lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, a ti ń ṣàlàyé fún wa pé tí a bá fi máa padà dé, a máa fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ti sọnù nínú àṣà wa. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Èyí tó ṣe pàtàkì alákọ̀ọ́kọ́, èdè Yorùbá. Ó ti sọnù lọ́dọ̀ àwa Yorùbá. Ẹ jọ̀ọ́, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́. Ó ní òkè lẹ̀ ń wò, ẹ wò sálẹ̀.
Ẹ wò láti ìsàlẹ̀ tó ti wọ́.
Kí ló dé tó jẹ́ pé ọrùn àwa Yorùbá yìí, gbogbo kíní kan kò ń yé ṣí mọ́ wa lórí? Ṣé bẹ́ẹ̀ náà la nífẹ̀ẹ́ ara wa tó? Ṣé bẹ́ẹ̀ náà ni a jẹ́ onígbéraga tó? Ṣé bẹ́ẹ̀ náà la jọra wa lójú tó? Nítorí kò yé mi. Tẹ bá béèrè lọ́wọ́ Haúsá, tẹ bá rí Haúsá kan lénìí, bẹ́ bá ní, yàyà kíní kan,
Yàyà kíní sànú yẹn náà ló máa fi dẹ́ ẹ lóhùn.
Náà bá gèjì àní, a sọ fún ẹ pé yóò wá, òun wà pẹ̀lú ẹni o. Inú wọn á dùn kíákíá, wọ́n á ti ṣùgbà ẹ. Pàápàá even kó lọ sọ́jà.
Bẹ́ẹ̀ni.
Kó kàn ṣe, náwà ní.
Ìwọ tó kì í ṣe Haúsá o. Kó jẹ́ Yorùbá ni àbí kó jẹ́ Íbò ni ẹ, kó kàn rọra gbọ́ èdè kékeré kan nínú èdè wọn.
Kó kàn tí ẹ sọ láì kan. Inú wọn máa dùn láti dá Bẹ́ẹ̀ ni, inú wọn máa dùn láti dá ẹ lóhùn, wọ́n á ṣúgbà ẹ, wọ́n á ṣe.
Kó jẹ́ àlùbọ́sà ló fẹ́ rà, double ni.
Bó dẹ̀ jẹ́ Íbò yìí náà ló lọ ṣe kedukọ̀dì sí.
Ọ dé ma.
Tó kó ti sọ èdè méjì, méjì, mẹ́ta, inú wọn á dùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní, "See my sister. See my sister over there."
Àwọn yẹn, my sister, my brother yẹn.
See my brother.
Tán fi máa ọkùnrin àti obìnrin tán jọ ń gbé, wọ́n ń ṣe ẹ̀jẹ̀ kan náà o. My sister, my brother ni tán fi máa fúnra wọn lóyún, tán fi máa bímọ.
See My sister, see my brother. Ṣùgbọ́n lọ́dọ̀ àwa Yorùbá, kí ló dé tó jẹ́ pé aṣọ lẹ́nu kó lọ ọjà gan báyìí, kó kàn sọ pé, "Ah, màámi, ẹ káàsán mà." Wọ́n á kọ́kọ́ wò pé níbo ló ti fi ìyá ẹ sí.
Nínú ọjà.
Bó ló fi ìyá ẹ sí tó ń wá káàkiri? Ṣé ìyá ẹ sọnù ni?
Àìlákìyèsí ni o. Àìlákìyèsí ló.
Kó wá jẹ́yìn odi ló lọ. Kó wá rí ẹláwọ̀ dúdú, kó wò pé ẹni Yorùbá ló máa jẹ́. Kó wá ní à,
Ẹ káàsán sá o.
Bọ́dà mi, ẹ káàsán, ta lélẹ̀.
Lẹ́ni tó kọlà sójú o. Tó kọlà Oǹdó, tó kọlà Èkìtì o.
Tí orin tí bàbá wa kan ṣàlàyé fún wa ní kòpẹ́kòpẹ́ lórí ètò wípé àwọn lọ sí ẹ̀yìn odi, tí ò ń jẹ́ kí èèyàn parọ́ nìyẹn.
Kò pẹ́ kò pẹ́ yìí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn lọ sẹ́yìn odi, àwọn wá bá ẹnìkan tó kọ bàmú báyìí, bàmú báyìí
Ọwọ́ ẹ. Tó hàn, tó pẹ̀ka.
Ẹ, tínú àwọn tí ẹ ti dùn pé àwọn ti rí Yorùbá kan láti ìjọ yìí.
Mo ti rí ọmọ ìyá mi.
Táwọn ní ẹ̀ǹlẹ́ o, ní pàdí.
Orí sẹ́yìn.
Are you saying ta lẹ béèrè?
Aláìlákìyèsí ló kó bá wa. Kó tó Àìlákìyèsí ní pẹ̀lú ọ̀làjú.
Ṣá wò. Ẹ ṣé àwọn Íbò ọ̀làjú ò dọ́dọ̀ wọn?
Ẹ, àwa.
Ṣé àwọn Haúsá ṣọ́làjú ò dọ́dọ̀ wọn?
Àwa ni, àwa Yorùbá, òun ni la gbé.
Ẹ á jẹ́ pé ọmọ ojú ọ̀rọ̀ lárí náà ni. Tó wá wà káàkiri àyà.
Ṣé wàá mọ ohun tó wá jẹ́ kó wá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀? Òun náà ni pé nígbà tí àwọn bàbá wa, bàbá wa, ìyá wa, ìyá wa tó ti pẹ́ láyé, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ, tí wọ́n ń lọ tó ń fayé lẹ̀, tí Western culture wá dùn mọ́ wa dáadáa.
Ẹ, òun náà ni.
So díẹ̀díẹ̀ nínú àwọn òbí titi wa, àwọn náà ń gbédè Yorùbá lẹ̀ díẹ̀díẹ̀ nítorí pé a fẹ́ kàwé, a fẹ́ gboyè, a fẹ́ lo white collar, a fẹ́ ṣe, a fẹ́ mọ̀. So generation àwọn bàbá yẹn, àwọn màmá yẹn ó lọ tán, ó wá kan generation bírú àwọn òbí tiwa àbáwọn.
Ṣé ìwà ọmọ tó sọ lẹ́nu kọ́ yẹn bẹ́ẹ̀?
Òun ni òun ó wá ó wá Àwa lákìyèsí, ọ̀làjú yẹn ti wá dé, western culture, ẹ̀kọ́ ìgbàlódé náà ti wá dé, ó wá jẹ́ kí àkíyèsí sọnù pátápátá.
Tó mú àpò ìyà tó so kọ́.
Àwọn á fi wá ń irú àwa yìí. Ṣó mọ̀ pé àwọn ọmọ mi wà tí a jẹ́ sàwáwù ní ọjọ́ orí tó jẹ́ pé wọn ò fi Yorùbá tọ́ wọn rárá?
Ah ah. Kí ló ń sọ yìí?
Mo rí ọ̀dọ́mọbìnrin kan tó bá sọ èdè Gẹ̀ẹ́sì fún ẹ, Ọlá, tó bá sọ èdè Gẹ̀ẹ́sì fún ẹ, wà á ní pé kò dàgbà sí orílẹ̀-èdè Nàìjíríà. Òun fúnra rẹ̀ ló wá ń sọ nígbà tí òye wá bẹ̀rẹ̀ sí ní yé òun fúnra rẹ̀, ló wá ń sọ pé òun máa ń ní láti sọ fún àwọn èèyàn pé òun ò lọ sí ilé ìwé aládàáni láti kékeré o, pé ilé ìwé ìjọba lòun lọ, ọmọ pákí lòun.
Lòun lọ. Ṣùgbọ́n ìyá àti bàbá òun ni wọ́n sọ.
Ṣùgbọ́n ìyá òun àti bàbá òun,
Nítorí wọ́n ní àǹfààní láti jẹ́ onímọ̀.
Wọn ò bí àwọn kú sọ èdè Yorùbá ẹyọ kan nínú ilé àwọn.
Káwọn sọ Yorùbá ẹyọ kan. Níbo ló ti gbé wọn dé?
Ẹ ṣé o. Òun náà ló wá sọ pé ó wá ń jẹ́ ohun tó wá ń dùn òun lọ́kàn gidi gan.
Tó sọ tó fi parọ́. Kí n fi gbogbo ẹ̀dí ẹlẹ́nu àtowó àtọmọ àtàlàáfíà. Àlejò kan la ní lọ́jọ́ kan jókòó níbi tó jókòó sí. Ní àlejò yẹn, nítorí ó wá bá rẹ̀ ní ìdí iṣẹ́ tó nílò èdè Yorùbá.
Yorùbá.
Ó bá rẹ̀ nídìí iṣẹ́ MC. Kò pẹ́ kò pẹ́ yìí la ṣì gbà wọ́n lálejò. Ó bá rẹ̀ nídìí iṣẹ́ MC. Ó bá rẹ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ó kò wá gbédè Yorùbá. Ó wá di kó lọ òde. Àwọn tó pè tán sanwó fún gan ni wọ́n tún wá máa bu pé ẹ mọṣẹ́ ìdojú àmì o.
Ẹ tẹ́ sọ Yorùbá. Ah.
Ó ní ìgbà tí ara òun wá tó, ara wa òun wá bù mọ́ aṣọ wípé èdè Yorùbá yẹn òun ṣẹ̀ṣẹ̀ wá nílò láti lọ fowó kọ́.
Ṣé ń tọ́ tí ò yẹ kó rí bẹ́ẹ̀?
Nítorí pé kí ni òbí mi pé torí kí ni? Nítorí ìyá àti bàbá ẹ̀ wọn ò fi èdè Yorùbá kọ́ wọn.
Torí kí ni? Rárá.
Rárá láti ilẹ̀ vernacular ni. Soft speaking vernacular.
Ṣé ibi tí kinní yìí ti ṣe wá dé, èdè wa tó jẹ́ pé àkọ́kọ́ èdè tó yẹ kó tí ẹ yẹ ká lọ kọ́, àwa lọ ń fi owó kọ́.
Àá. Ṣé bí ara nǹkan tá à ń sọ pẹ̀lú ọmọ ojú ọ̀rọ̀ lárí tí àwa Yorùbá jẹ́ ni.
Tá à ń sọ nìyẹn.
Bó o rí Yíbò, o ò lè rí Yíbò tó máa máa kọ́ ọmọ ẹ̀ ní òyìnbó tí ò ní gbọ́ èdè ẹ̀. Á kọ́kọ́ gbọ́ èdè yẹn, á dán mọ́rán sàn-án.
Ṣé o wá rí i pé ọwọ́ òbí ló ti láti pàdánù ẹ̀?
Ah ah, àwa Yorùbá náà ni. Àwọn òbí, àwọn Yorùbá, àwa Yorùbá tó jẹ́ pé Nǹkan tètè máa ń jọ wá lójú.
Nílé ẹ̀kọ́.
Àṣà aláṣà.
Nílé ẹ̀kọ́.
Èdè elédè.
Ẹ̀kọ́ primary àti grammar, ọmọ á pass French, á fail Yorùbá.
Wọ́n á tún wọ́n á tún Dáadáa, nígbà tó jẹ́ pé wọ́n tètè gbé tíṣà French Wọ́n tètè gbé àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìsìn wọ́n, even ibi tí ọ̀làjú ti mú wa dé nílẹ̀ Yorùbá, agídí gan ni wọ́n fi ń rí àwọn tíṣà tó máa kọ́ Yorùbá ẹ̀ Nítorí pé kó lọ sílé ìwé gíga, Yorùbá study, èèyàn 10 ló máa bá ń bẹ̀ Tó bá dẹ̀ lọ bí tán ti ń kọ́ English language and linguistics and French, Wàá máa bá thousands lọ.
French wá fún wọn. Tó máa kọ́ Yorùbá. ló máa bá nínú kíláàsì. linguistic ẹ àti kítú ni o. Rẹpẹtẹ lọ gbalaja sábúà.
Ẹ jọ̀ọ́. Ṣé ara wa kọ́ là ń ṣe? Ara wa là ń ṣe. Nígbà tí ẹ bá ti yọ èdè Yorùbá, èdè kúrò nínú àṣà àti ṣe orílẹ̀-èdè kan?
Ṣó mọ ibi tó funny dé pẹ̀lú nǹkan tó sọ yẹn Pé wọn ò ní rí tíṣà fún Yorùbá tíṣà. Ṣó mọ ibi tó funny dé, Ọlá? Ṣó mọ ibi tó funny dé? Ọmọ Yorùbá ló tún máa jẹ́ French teacher.
Ah ah, before nǹkan, nígbà tó jẹ́ pé nǹkan tó lọ kọ́ níléèwé gíga ni linguistic àti French ló lọ kọ́ níléèwé gíga.
Oh my God.
Yorùbá wà ń bẹ̀, ẹ máa ma sá vernacular ni. Nígbà tó jẹ́ pé nígbà tí wọ́n wà níléèwé girama, níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ tàwọn aládàáni, ibẹ̀ ló ti máa ma gbọ́ "Stop speaking vernacular, I'm writing the name of to speaking vernacular."
Ọlọ́run má jẹ́ asọnù. Noise maker. Ìwọ kọ́ ló sọ ńgbà tẹ́ lọ ṣe àgùnbánirọ̀ tó ló ṣàlàyé fáwọn ọmọ lóyìnbó lọ́dún kan lọ́hùn ní abúlé kan tó yé wọn?
Àwọn èèyàn ò gbọ́ yí òyìnbó rárá ni.
Pé nígbà tó ṣàlàyé ní Yorùbá báyìí ló ní àṣé nǹkan tẹ́ kí Ó wá affect wa débi pé ó affect economy wa.
Tẹ́ ẹ sọ rèé. Ṣó mọ̀ pé ó affect wa tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní set wa, irú set tiwa àtàwọn tó jù wá lọ díẹ̀, kíní yẹn ò jẹ́ kán kàwé.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé wọn ò lè fi èdè Yorùbá kọ́ wa nínú kíláàsì.
Nínú class, bẹ́ẹ̀ ni. Òye òyìnbó òun ò dẹ̀ yé wa tó.
Tó bá lọ wo àwọn ọmọ tí wọ́n ń solve equation nísìn, wàá rí bí ọgbọgbọ́n tí àwọn èèyàn fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Tó bá lọ wo ìlú Ghana lẹ́gbẹ̀ẹ́ wa ń bì, àwọn èdè Ghana wọn náà fi ń kọ́ wọn ní àti ṣírò àti gbà ó wá jẹ́ káwọn ọmọ yẹn tètè mọ̀.
Ivory àti ṣírò àti sáyẹ́ǹsì gan pàápàá. Wọ́n máa tètè mọ̀. Ah, ah. Nígbà tó jẹ́ pé èdè tí abínibí ni, tó jẹ́ pé tó bá ti mọ̀ pé ewé eléyìí ló ń pè báyìí, ó pẹ̀ ara nǹkan tí mo sọ pé ó affect ọrọ̀ ajé wa.
Ah, ah.
Ó affect gbogbo àwọn, túmọ̀ pé gbogbo àwọn terms scientifically ni wọ́n ní orúkọ. Tó bá lọ sí China, tó bá lọ sí bóyá India bí nǹkan kan, wọ́n ní scientific name, wọ́n tún wá ń lo orúkọ èdè tí wọ́n fi pe gbogbo àwọn ewé yẹn.
Dáadáa.
Ewé wa, èèyàn mélòó ló mọ ewé wa ní lédè tiwa?
Ẹni tí ò mọ̀.
Lédè tiwa.
Ẹni tí ò
Wọ́n á máa lo, a máa lo scientific term fún àwọn ewé àti egbò wa. Àwa ewé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, wọ́n á máa pè fún wa ní sáyẹ́ǹsì lédè
Ewédú ọmọ. Ewé efinrin wọn Ewé ẹ̀fọ́ gbúre wọn mọ́.
kò wá kò wá ní yé wa.
Kò lè yé wa.
Torí pé ká ní pé a ti lò láti bẹ̀rẹ̀ Asloropspermia, ó dẹ̀ wà lẹ́ńkùlé ilé wa.
Nígbà tó bá ti pé ẹ̀fọ́ gbúre fún ẹ ní kíní kan.
Gbogbo àwọn kinní yìí dẹ̀ ni wọ́n ń ṣàpapọ̀ tí wọ́n ń kó lọ sókè òkun tó fi ń ṣe àgúnmu.
Tó bá ti pé- Wọ́n bá ti pé ewé pín fún ẹ ní kíní kan.
Àgúnmu ni o, wọ́n ti sọ di capsule. Wà wá máa wá kiri.
Hibiscus.
Wà wá máa wá kiri, ó dẹ̀ wà lẹ́ńkùlé.
Ó wà lẹ́ńkùlé ilé.
Ó wà nú ọgbà.
Ó túmọ̀ sí pé ohun tó ń jẹ́ ọmọ tó sọ lẹ́nu nìyẹn.
Ó sàpò ìyà kọ́ gidi gan.
Ó sàpò ìyà kọ́.
Ọlọ́run má jẹ́ àjìyà gbé.
Nítorí òun ṣàìsàn lọ́ba ẹ̀, ewé tó máa fi kí ọ ara ẹ̀
Wọ́n á ẹ̀ṣẹ̀ wá lọ gbé wá fún ẹ láti India.
Ó wà ní ẹ̀yìn ìkùlé ẹ̀, ṣùgbọ́n nítorí ò mọ orúkọ tó máa pè é, nítorí èdè tó ti sọnù.
Gbogbo wa la ní púpọ̀ ṣe o.
Ah, a ní mẹ́wàá ṣe.
A ní púpọ̀ ṣe.
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Ó túmọ̀ sí pé èdè kò gbọ́dọ̀ sọnù nínú àṣà àti ìṣe. Ìkíni, a lè sọ tán.
Èdè ṣe pàtàkì. Ṣèbédè náà la fi máa kí ni.
A lè sọ- A lè sọ tán lénìí. Ìkíni kò gbọ́dọ̀ sọnù nínú àṣà àti ìṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ pé èdè náà la máa fi kíyàn lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí kúnlẹ̀ kò kí mi, tí ọmọ ò gbọ́.
Aya dúró bí olúndù.
Ẹ jọ̀ọ́, ọmọ tí ò gbọ́ kúnlẹ̀ kò kí mi, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ó yẹ kóun kúnlẹ̀ kóun kí àgbàlagbà?
Àwa máa wà dúró lé àlejò lórí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ò mọ̀ nǹkan tó máa sọ.
Àbí tó bá dẹ̀ jẹ́ pé ó mọ̀ pé òun máa kúnlẹ̀ tí ó mọ̀ nǹkan tó sọ, á kúnlẹ̀, á dẹ̀ máa wò.
Á kúnlẹ̀, á wá kí ẹ léèbò, á ní "Good evening, ma." Wọn ò tiẹ̀ ní kúnlẹ̀ níbi tí àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ nílé ìwé nísìnyí tí wọ́n ti ń ba àṣà àti ìṣe jẹ́ dé fún wa. Wọ́n ti sọ fún àwọn ọmọ nílé ìwé pé kẹ́ ẹ máa kúnlẹ̀, kẹ́ ẹ máa dọ̀bálẹ̀ kí àwọn òbí yín kò proper. Níbi tí wọ́n ti ń ba àṣà àti ìṣe jẹ́ dé. Báwo ni ọmọ ò ṣe ní naughty? Báwo lọmọ ò ṣe ní gọ̀? Mo lo èdè àgọ̀ yẹn. Nígbà tí ọmọ jí láàárọ̀ tí ó mọ̀ pé ó yẹ kóun kúnlẹ̀, kóun dọ̀bálẹ̀, kóun kí bàbá ẹ̀.
Ọmọ tí ò kí ìyá ẹ̀, tí ò kí bàbá ẹ̀,
Báwo ni ò ṣe ní rí wọn fín? Ará àta tí, ọ̀nà ará àta tí èjì, èjì, ọ̀nà ará àta jìn.
Ara ìlákìyèsí nìyẹn o. Tọmọ yẹn bá wá dàgbà díẹ̀ sí jù bẹ́ẹ̀ lọ, wọ́n wá ní, wọ́n wá ní ó bàjẹ́.
Báwo ni ò ṣe ní rí?
Ìwọ ọmọ yìí ó ṣe bàjẹ́ báyìí ná, ó ṣe gan báyìí ná.
Báwo ni ò ṣe ní rí ìyá fín? Báwo ni ò ṣe ní rí bàbá fín? Nígbà tó jẹ́ pé wọ́n máa kí yín láàárọ̀, wọ́n kàn máa ṣe, "Daddy, good morning, sir. Mommy, good morning, sir." Ẹ dẹ̀ ń ṣayọ̀. Ẹ olówó fowó ra ohun tó máa ṣe dáadáa.
Níbi tó yẹ pé Yorùbá tí wọ́n pọ́n àṣà lé àti tí èdè ní àlùbáríkà dé, tó jẹ́ pé tí wọ́n bá kúnlẹ̀ fún ẹ, tó bá dọ̀bálẹ̀ fún ẹ, kò sí òbí tàdúrà ò ní jáde lẹ́nu.
Tó ní Àdúrà máa tẹ̀lé ni.
Àdúrà ló máa tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀.
Àdúrà máa tẹ̀lé ni.
Jọ̀ọ́, good morning sir yẹn kí ni?
Ẹ kò sí nǹkan tó kù. How are you ni.
How are you? Ṣo jí dáadáa? Ṣùgbọ́n Yorùbá ló máa ní ṣo jí ire, ojúmọ́ ire ló mọ́ lónìí o. Ọ̀nà á là fún ẹ o. Ọkùnrin á balẹ̀ o. Ayé ò ní gbògo ẹ o, nǹkan kan.
Ẹ dákun. Gbogbo àwa òbí tá wà lẹ́sìn yìí, wọ́n ní, tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe?
Ló fẹ́ ṣe.
Àwọn ọmọ yìí sì wà lákàtà yín sìn. Wọn sì tí lọ ìlú ọba. Wọn ò tí ì gbẹ́rù wọn kán kọrí sí Canada. Wọ́n ń lọ kàwé.
Bẹ́ẹ̀ni.
Níbi tó tẹ̀ tún jẹ́ pé ẹgbẹ́ grandpa wọn, wọ́n máa ní kán bọ̀ wọ́n lọ́wọ́ ni.
Hello, hi.
How are you?
Good. How do you do?
Dúdú. Dúdúdú. Ẹ dákun, tí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Ọmọbìnrin tẹ́ ẹ kọ́ lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ kọ́ láṣà àti ìṣe, tó bá délé ọkọ, irú ìwà wo lẹ fẹ́ kó lọ máa wù bẹ́ẹ̀? Ọmọbìnrin tẹ́ ẹ kọ́ bó ṣe ń kúnlẹ̀ kí ẹ̀yin, tó bá fẹ́ fẹ́ ọkọ, ló ṣe fẹ́ lọ kúnlẹ̀ kí ìyá ọkọ ẹ̀?
Báwo ló ṣe máa lọ kúnlẹ̀ kí wọ́n lọ́hùn? Tí ò mọ̀, tí ò káràmásìkí pé a máa dé, a máa, à ń ṣiṣẹ́ ilé.
Tẹ́ ẹ̀ dẹ̀ mọ irú ibi tó ti fẹ́ fọ́kọ.
Ẹ, à ń ṣiṣẹ́ ilé. Tí mummy bá ń fọṣọ, wọ́n ń gbà. Tí daddy bá, á wá dé ibi tó ti fẹ́ fọ́kọ.
Tẹ́ ẹ mọ̀.
Á lọ dọ̀hún, á lọ cross leg. Á wá ní ìyá ọkọ ò like òun.
Bí ò tí ẹ gbà á, ṣe bí àwọn ọ̀yàyà kéékèèké wà.
Bẹ́ẹ̀ ni.
Kó tiẹ̀ jẹ́ pé laundry ni ìyá ń ṣe náà.
Bẹ́ẹ̀ ni. Mummy, mummy, ẹ jẹ́ bá yín fọ o.
Jẹ́ help yín.
Àlejò mi ló ṣì jẹ́ ẹ̀. Ṣì jókòó. Àwọn ọmọ òde òní.
Nígbà tí wọ́n ò ní ẹ̀kọ́ yẹn.
Ìyá máa gbálẹ̀, ọmọ á tún máa kẹ́sẹ̀ sókè.
Á kẹ́sẹ̀ sókè ni.
Ah, ọmọ yẹn ó jẹ.
Yóò jẹ páànù ìyà. Àṣà àti ìṣe tí ó jẹ́ tiwa, ẹ má jẹ́ kó parun. Àṣà àti ìṣe tó jẹ́ tiwa, ẹ má jẹ́ kó di nǹkan tá a máa máa wá tì. Àwọn ìjọba náà, a ṣì ń ṣàtótónu fún wọn. Wọ́n ní láti sì tún fi àwọn kíní sínú curriculum.
Bí ìta sọ lẹ́ẹ̀kan, bí àwọn ewé àtegbò yẹn, bó bá ṣe ń dárúkọ scientific term ẹ̀ nìkan máa sọ sí Yorùbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ dẹ̀ máa fi hàn wá ní gbogbo kíní yìí nínú igbó wa, ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù.
A ní. Àá. Ó túmọ̀ sí pé ẹ má jẹ́ kí àṣà parun, ẹ má jẹ́ kí ìṣe parun. Nítorí pé gbogbo àwọn kíní ọjọ́ ọ̀la wa ni wọ́n. Ọjọ́ ọ̀la wa ni wọ́n, ó ṣe pàtàkì. Àwa tá a pera wa lóbìí náà, òbí alákadá, òbí ìwọ tí wọ́n ò bí sí silver and spoon tó ń ṣe Gbogbo ìyà tí mo jẹ.
Lakadestica. Silver spoon.
Ọmọ mi, kò sẹ́ni tó sọ pé kọ́ ọmọ ẹ jẹ ìyà tó jẹ.
Ọmọ mi ò gbọdọ̀ jẹ.
Ṣùgbọ́n àwọn eléyìí tó jẹ́ ojúṣe, tó jẹ́ ẹ̀kọ́ tó máa ran ọmọ yẹn lọ́wọ́, tóun náà bá di alára ẹ̀ láti lè ran àwọn ọmọ tí ẹ̀ lọ́wọ́, fi kọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó ò bá fi kọ́ wọn, ó ti ń bọ́ nìyẹn o. Tó bá gbọ́, ó bọ́. Ó bọ́.
Ó ti bọ́, ó ti lọ.
Ọmọ tó fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́, tó ń dàgbà, Tẹ́ ẹ̀ ṣe olóyìnbó ni mí, olóyìnbó ni mí. Ó rọrùn fúnrú wọn láti wọ ẹgbẹ́ òkùnkùn tán bá dé ilé ìwé gíga.
Ọmọ tó yé bá ti yé, tán ti fi èdè tí wọ́n ti fi yé láti ilé, tó bá ti ṣe ń sún mọ́ bèbè ẹ̀ ló ṣe máa mọ̀ pé ah,
Bèbè ìparun ni mò ń lọ yìí.
Torí gbogbo àwọn kinní yẹn tó bá ti jẹ́ pé láti kékeré ni, iṣẹ́ díẹ̀ gan ni. Kódà a kàn sọ pé àwọn ọmọ wọn ń lọ ilé ẹ̀kọ́, wọ́n ṣe iṣẹ́ díẹ̀ ni olùkọ́ ní láti ṣe, iṣẹ́ púpọ̀ àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú ilé ni. Torí gbogbo nǹkan tóbi bá ti kọ́ ọmọ yẹn pátá lọmọ yẹn máa máa dwell on ní gbogbo ibi tó bá lọ láyé.
Bẹ́ẹ̀ ni, ní ilé ìwé pàápàá, wọ́n á rí lára ẹ̀.
Ó máa máa Ó máa máa rántí ni. Tó bá ti ń gbé gbogbo àwọn ọ̀rọ̀ tí ò ṣe.
Wọ́n á rí. Àní wọ́n á rí lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti máa pé,
Èmi ní ọmọ kan, ọmọ kékeré kan ní àsìkò ìgbà kan tó ṣe ń lọ sí school, tó bá ti rí àwọn olùkọ́, ó ti kúnlẹ̀, ó ti kí wọn, "Good morning, ma." Àwọn olùkọ́ ní mò ń sọ. Olùkọ́ kan ló wá ní, century ta wà yìí, wọn ò kúnlẹ̀ kíyàn mọ́. Tí mo lọ jábá olùkọ́ yẹn wípé má bọ ọmọ láyé jẹ́ fún mi, má bọ ọmọ lórí jẹ́ fún mi. Tó bá ti kúnlẹ̀ kí ẹ má dá lóhùn.
Ṣáàjẹ́ ó kúnlẹ̀ títí ẹ̀.
Dákun.
Èyí tó nǹkan tó sọ tó fi parọ́ náà nìyẹn. Ọjọ́ kan ni ọmọ wa náà lọ níbi iṣẹ́, a mú lọ ibi iṣẹ́ ni. Ló bá kúnlẹ̀ ló kíyàn ẹ káàárọ̀, ẹni yẹn bá sáré gbé dìde. Ló bá sọ òyìnbó tì ní ìyá kan bá, ẹ fọmọ yìí lẹ̀, ẹ jẹ́ kó kí yín, ẹ jẹ́ kó sọ Yorùbá tó fẹ́, ẹ jẹ́ kó kí yín náà. Ẹ dẹ̀ ti ń sáré gbé dìde, ẹ ti ń sáré ṣèkì ẹ̀ lọ́wọ́.
Ẹ ti ń sọ òyìnbó sí i, ẹ̀yin lẹ ń ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ dákun, ó ní inú tèmi ṣe wá dùn tí ó jẹ́ pé a sì ní àwọn èèyàn tí wọ́n ṣe takuntakun bí irú titi wa báyìí náà.
Bẹ́ẹ̀ni.
Tá à ń ṣe ń sọ fún àwọn èèyàn pé èdè wa, àṣà wa, ẹ má jẹ́ ó parun. Òun ni Ayọ̀gbénu Akéwejẹ̀ náà tó fi wọlé wá. A fẹ́ lọ sí òkè lọ́hùn báyìí. Tá bá ti kúrò lókè lọ́hùn, ká tẹ̀ tún lọ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi Ayọ̀gbénu Akéwejẹ̀ tá a ṣe ní kòpẹ́kòpẹ́ yìí.
tó ṣẹlẹ̀
Wọ́n kọ́ àwọn ọmọ ní àwọn àṣà àti ìṣe wa náà ni, àwọn ohun ìṣẹ̀mbáyé ilẹ̀ wa tá ti gbàgbé, tá ti fẹ́ máa jẹ́ kó parun. Òun náà ni wọ́n ń gbìyànjú, là ń gbìyànjú àti rí tú mú padà wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò dá ayò ọlọ́pọ́n mọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mọ̀ pé ó ní akèrègbè, igbá tí wọ́n fi ń bu ẹmu.
Tá ń fẹ́ mu sí. Tá bá ti rí gbá báyìí, tá bá ti rí gbá báyìí, ẹbọ náà fi ń gbé.
Ẹbọ ni. Wọ́n fẹ́ ṣẹbọ. Èyí tó máa fi mu ẹmu tó jẹ́ ìhà ẹmu gangan, ó wà níbẹ̀. Gbogbo ẹ̀ náà la máa rí wò níbi Ayọ̀gbénu Akéwejẹ̀ 2023. Ó dà, ẹ jáde òkè lọ́hùn ká lọ bọ́ sínú Ayọ̀gbénu Akéwejẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀.
Ará jẹ́ pé Nàìjíríà ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú okun àti ìgbàgbọ́ kí iṣẹ́ wa akọni wa kó má ṣe já sásán. Ká sìn tọkàntara ilẹ̀ tómìnira fẹ́ láfíà sọ́dọ̀ kan. Orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tí ó ṣe é fọkàn tán àti olótìítọ́ ènìyàn, láti sìn ín pẹ̀lú gbogbo agbára mi, láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀ àti láti gbé e ga fún ìyìn àti ògo rẹ̀. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ọba ní oúnjẹ, ìjòyè àtàtà láwùjọ òkèlè, òṣùpá abẹ́ ìtì, àrọ̀mádé ilé ọ̀lẹ, ọ̀rẹ́ ilá, ọlọ́ ẹ̀gúsí, ìmùlẹ̀ tẹ̀tẹ̀.
Kò sọ́bẹ̀ tí kò gbàrẹ́, gbẹ̀gìrì nìkan lèèwọ̀ rẹ̀. Láfú ló ń jẹ wọ́n ní ilé Aláké, àmàlà ló ń jẹ wọ́n ní ilé Ẹ̀mísì Ọ̀gọ̀, iyán ló ń jẹ wọ́n ní ilé Ọbọ̀kún. Àjẹbọ́kọ dẹ̀wẹ̀kẹ́, àjẹdìgbòlú ọkọ, àjẹrẹ́rìn òfófó, àpòyìn ẹni bí ẹni mọ́ tí òyìnbó. Ẹ ṣé gan.
Orúkọ mi ni Adédèjì Farida. Mo wá láti sọ ìtàn àlùfáà Samuel Ajayi Crowther. Ọ̀kan pàtàkì lára àwọn akọni tí wọ́n sapá lórí bí èdè Yorùbá ṣe di kíkọ sílẹ̀ ní Samuel Ajayi Crowther. Ọmọ ọdún 12 ni Samuel Ajayi Crowther nígbà tí wọ́n kó lẹ́rú tí wọ́n sì tà á fún àwọn òyìnbó Pọtugí. Ní àsìkò yìí ni ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kan ṣe òfin láti fòpin sí òwò ẹrú ṣíṣe lágbàáyé. Ní àsìkò yìí ni ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Henry Lake. Henry Lake ló gba ọkọ̀ ojú omi tí wọ́n fi kó Samuel Ajayi Crowther àti àwọn ẹrú mìíràn kúrò nílẹ̀ Áfíríkà. Gbogbo àwọn ẹrú tí wọ́n tú sílẹ̀ yìí ni wọ́n kó lọ sí ìlú Freetown lórílẹ̀-èdè Sàró. Ní ọdún 1825 ni àlùfáà John Raban ṣe ìtẹ̀bọmi fún àlùfáà Samuel Ajayi Crowther. Ajayi Crowther ní ẹni àkọ́kọ́ tí wọ́n gbà wọlé sí ilé ẹ̀kọ́ Fourah Bay, èyí tó jẹ́ ilé ẹ̀kọ́ àwọn ìjọ Anglikánù fún ìyìn rere Jésù tó wà lórílẹ̀-èdè Sàró. Orí mi èjìká òmùkú ẹ̀. Orí mi èjìká òmùkú ẹsẹ̀, tìrẹ ni Olúwa pátápátá.
Ṣe èyí tí o Èkìtì kété o, Èkìtì jákèjádò Èkìtì kété.
Ìlú tó bá ti sọ èdè nù, ó ti sọ ọrọ̀ ajé nù. Níbi tí ìwà jàgídíjàgan bá wà, tí ogun fẹ́ ṣẹlẹ̀, àwọn olóyìnbó ń pè nǹkan kan ní communication. Èdè la máa lò. Níbi tí èdè bá ti sọnù, wàhálà ti wà. Èyí ló fà á tó fi jẹ́ pé àwọn ohun àlùmọ́nì wa ó ti sọnù mọ́ wa lọ́wọ́. Àwọn tí ò ní èdè wa ni wọ́n ń lo àwọn nǹkan àlùmọ́nì wa láti fi ṣe ọrọ̀.
Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó dókinni, kẹ́ṣin ọba ó jókòó pẹ́pẹ́pẹ́, kí àwọn olórí ṣiṣẹ́ ibi pẹ́pẹ́ láàfin. Àṣẹ.
Ẹ fọwọ́ pa ewu, ẹ fi èrìgì ní obì, àwọn òbí yóò ní wá yín tì, ìmọ̀ta ẹ ní kò ní ra yín gbàyà yín, ẹ dẹ̀ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ dẹ̀ ní gíga láyé, a rí bẹ́ẹ̀ fún yín, bó ṣe máa rí nìyẹn lórúkọ Ọlọ́run ọba.
Ẹ bá mi ṣe kábíyèsí o, ẹ ṣe kábíyèsí o, ẹ tún ṣe kábíyèsí o.
Hey, ó ga o. Ayọ̀gbénu Akéwèjẹ 2023, ó ga ìyàwó Erelú. Ọ̀rẹ́ mi Erelú, Erelú Àdìmúlà.
Ah, Àdìmúlà kọ́, Akéwèjẹ ni o.
Erelú Akéwèjẹ ni. Ẹ kí lèmi ò wá jẹ báyìí o? Ah, oyè wo lèmi fẹ́ jẹ báyìí? Ẹ àmọ̀ sọ́ngbà bá dé ọ̀dọ̀ kábíyèsí lọ.
Bàbá dọ́dọ̀ ààfin Onípájà àti ìlú Ìpájà. Ẹ jẹ́ ká fi àsìkò yìí náà kí kábíyèsí wa, Ọba Àkànní Israel Egúndúpẹ́ ti Onípájà.
Onípájà of Ìpájà.
ti ìlú Tí wọ́n wò pé ó yẹ láti gbé ohun tá à ń ṣe Láti gbé lárugẹ.
lárugẹ. Bẹ́ẹ̀ ni. Tá a bá ń sọ̀rọ̀ àṣà àti ìṣe, wípé kò gbọ́dọ̀ parun, a gbọ́dọ̀ wá kábíyèsí ti agbègbè yẹn náà tì níbẹ̀. Bàbá wa, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ pẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ báyìí á wá di abẹ́rẹ́.
kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí Ká dẹ̀ tún fi àsìkò yìí náà sọ fún wọn pé ní kò pẹ́ kò pẹ́ náà, à ń retí yín lórí àga ìjíròrò.
á di òkìní. Ah, ah, kábíyèsí o, àwọn ayé lórí ètò ìjíròrò òwúrọ̀ kẹtẹ wá bá wa sọ̀rọ̀ bí orí àpèrè bó ṣe máa ń rí, àwọn ìwúrí yín, àwọn àdojúkọ yín, àwọn ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn ará ìlú àti àwọn olóyè yín bíi ọ̀rẹ́ mi báyìí.
Ìrìn àjò. Bẹ́ẹ̀ni, Ẹ̀yin èèyàn ṣá, iṣẹ́ kan fà mí sí rìn àwọn ohun tẹ́mi ò tiẹ̀ rò.
Bàbá wa, ẹ ṣé gan ni, ọjọ́ yẹn á túbọ̀ dalẹ̀.
Àmín,
ẹ pẹ́ fún wa, ẹ kó wa jẹ̀pẹ́. Ẹ bá ti rí náà nìyẹn, wọ́n sọ wípé àní rí jù bẹ́ẹ̀ náà lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bó ṣe ń ràn wá lọ́wọ́.
Ọlọ́run náà á sì máa ràn wá lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín o.
A ti fi àdágbà ètò tèní rọ̀ léni náà nìyẹn, oníyanṣẹ́ ọlọ́kàṣe. Gbogbo yín tẹ́ bá wa jẹ́, gbogbo yín pátápátá náà la kí. Gbogbo yín tẹ́ bá wa dóde Ayọ̀gbénu Akéwìjẹ, gbogbo yín náà la kí. Èjì já máa fi lè
Ká máa fèyí ṣe lọ lónìí, ká fìrì àtayọ̀ pàdé lóòrọ̀ ọ̀la. Bẹ́ẹ̀rí mi lòdì, ẹ pè mí láyọ̀ ń gbénú dídí ara mi náà ló ṣe o.
Èkejì mi, má bínú. Bá ti kí kábíyèsí tán, ó fẹ́ fò wá lọ́kàn. Àtàwọn jàǹkàn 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 jàǹkàn. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọ̀gá wa nínú industry sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, a lè máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín pátápátá la kí. Ẹ ṣeun gan ni, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àdúrótì.
Ẹ ṣé o. Ẹ ṣeun o.
Nítorí pé ẹ̀yin ò kí ń ṣe àkùkọ gàgàrà tẹ́ ẹ fẹ́ kí kéékèèké ó kọ.
tí ò fẹ́ kí kékeré ó
Gbogbo ẹ̀yin náà tẹ̀síwá jẹ́ tẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ support wa, gbogbo yín pátápátá náà la kí.
Má jẹ́ á gbàgbé ká tún kí iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà.
Iléeṣẹ́ Kaftan Television Yorùbá ṣe gudugudu méje yàyà mẹ́fà látòrí ọ̀gá mi Janet Akínwálé, lórí ọ̀gá àgbà Mr Steven àtọ̀gá àgbà pátápátá, olùdarí iléeṣẹ́, CEO.
Àtàwọn Mr. Waidi. Pátápátá. Ká má gbàgbé Television Yorùbá.
CEO Kaftan Television Ah, irọ́, Kaftan Television general.
Generally, ah, bẹ́ẹ̀ ni, generally ni ó kọ́, ó fò mí lẹ́nu ni.
CEO Kaftan
Ká má gbàgbé cameraman wa. Wọ́n dé bí ológun lọ́jọ́ yẹn ní báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, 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 kí ló dé?
Ìṣèwà yìí.
Ìgárá yìí pọ̀.
Àtàwọn tí wọ́n wà náà.
Bẹ́ẹ̀ni, àtàwọn tó máa ṣiṣẹ́ lábẹ́nú.
Àti gbogbo editor ìṣèrántí
Ìṣèṣẹ́ra.
Ẹ ṣe àdúpẹ́, a máa rí yín bá.
Ẹ ṣeun. Àmín.
A máa rí yín bá láṣẹ Ọlọ́run bá. A dẹ̀ tún wá fẹ́lẹ́ náà ká fi máa rán wa létí sílẹ̀ pé ìjíròrò òwúrọ̀ àti
Ó ti dé tán o.
À ń bọ̀.
Ìjíròrò òwúrọ̀ pé ó máa pé
ọdún 3. Ká tún fi ire àtayọ̀ pàdé ní òwúrọ̀ ọ̀la nígbà tí ètò ìjíròrò òwúrọ̀ tó tún máa máa bọ́ sójú móhùnmáwòrán yín. Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́. Àyàlówà ṣeun ńlá fún mi. Ẹ tẹ̀lé mi náà lórí gbogbo social media handles mi. Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá dórí Kaftan TV ní Kaftan Television Yorùbá náà la wà. Òun náà là ń jẹ́, ẹ tẹ̀lé wa. Ẹ sì máa rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ pẹ̀lú wa. Èjì mi jájọ máa juwọ́ pé ó tún di ìgbà kan náà.
Ó dàárọ̀ o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.